إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبد الله ورسوله، صلوات ربي وسلامه عليه، أما بعد. Lẹ́yìn tá a bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run, atọrọ àlékún ìkẹ́ Ọlọ́run ọba náà, àtìkẹ́ àtìgẹ́ Ọlọ́run, àtórí ajẹ́ǹjẹ́ tán rẹ̀, kó máa bá ọ̀gá wa, aṣíwájú wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọ̀dà ipá wọn Justice Abdullatif ní ń wò lọ́ọ̀kẹ́ yìí. Ahlan wa sahlan. Ẹ máa bọ̀ yà yín ni o.
أهلا وسهلا ومرحبا بكم.
Ahlan wa sahlan.
أهلا وسهلا ومرحبا بكم. You are highly welcome, sir. The presence is highly appreciated. بارك الله فيكم.
Ahlan wa sahlan. Ahlan wa sahlan. Ayé. Èmi náà ẹsẹ̀ dé yìí. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kó bá wa ṣàlékún kí á ti gẹ̀ fún ọ̀gá wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ àti gẹ̀ Ọlọ́run náà kó kárí gbogbo àwọn sọ̀hábí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn ará ilé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kó wá kárí gbogbo ẹni tí ń bá ń tẹ̀lé lánàá Ànábì náà tí ó fi dijọ́ gbéǹde àlùkìyámà. Olúwa má yọ ẹnì kọ̀ọ̀kan wa náà kúnú òjò olóríire bẹ́ẹ̀. Allahumma amin. Mo kí gbogbo ẹ̀yin ará àdúgbò chairman, bọ́ọ̀lẹ̀ pé fún mi jò ní lẹ́kùnrẹ́rẹ́.
Dáúdú Layout Zone B.
Dáúdú Layout Zone B.
Zone B. Kẹ́hìndé Sáfì Community.
Kẹ́hìndé Sáfì Community.
Àwa wà ní Alimadina Street.
Ah, ṣé Èyàn gbàgbé gbogbo yìí o.
ní Islamic Village.
Àkìdélé ló Honorable Justice. Mo kí gbogbo ẹ̀yin ará àdúgbò dáadáa yìí. Mo kí i pé àkú ọdún, àkú ìyèdún, ọdún ìdùnnú dáadáa báyìí, Ọlọ́run jẹ́ ká ṣe kọ́pọ̀ láyé.
Yes, sir. Yes, sir.
Yà ṣe lẹ́mí àtàlàáfíà àti pẹ̀lú àsìkí àti pẹ̀lú dáadáa. Gbogbo ń tá a bá wá ń gbé ṣe ní ìbádà nínú àwọn ọdún wọ̀nyí àti lẹ́yìn ọdún àti kọ́dún náà tó dé, ọlọ́mọṣà tẹ́wọ́ gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa o. Ọlọ́mọdà kankan lù wá ń bẹ̀. Mo kí àwọn chairman community wa, Alhaji Abdul Fattah Salman. Ọlọ́run máa fún yín ṣe. Ọlọ́run ní dé tòun náà rú, kò ní dàrú mọ́ yín lọ́wọ́. Mo kí Honorable Justice Abdullateef Kamaluddin láti Kwara State Sharia Court of Appeal. Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú o. Ọlọ́run san yín lẹ́san dáadáa. Gbogbo lílọ bíbọ̀ yín, ìrọ̀rùn lọ́lọ́run máa ṣe o. Oore yín, Ọlọ́run ní jẹ́ ó débi ó dé takú sí. Pẹ̀lú ògo Ọlọ́run yìí tó tún jù báyìí lọ dáadáa, Olúwa bá wa fi rántí yín àti gbogbo ẹ̀ tó sàmì náà. Wọ́n láwọn Aláàjì Agúnkọ, wọ́n ó mú ẹ̀kọ́ tó pọ̀ lọ́wọ́ fún wa lónìí lọ. Káwọn jẹ̀mọ́ ó mú kọ. Àtẹ̀kọ́ àti gbígbóná àti tútù. Wọ́n láwọn ní former chairman ní community. Ọlọ́run tó lẹ́yìn ó rúre, tẹ́ sọ re, Àwọn Alájí wa Abdul Fattah abẹ́lọ́n fẹ́yìn náà, ẹ̀yin náà ti rúre gbogbo àtẹ́yìn náà bá sọ ẹ̀ sọ dáadáa. Ọlọ́wọ́ máa fún yín ṣe. Ìrẹ́pọ̀ tí ń bẹ láàrin yín, ẹ tí chairman àti former chairman fi ń lè jọ jókòó pọ̀ sẹ́rí pé àwòkọ́ṣe dáadáa lónìí. Ọlọ́run ní yọ bẹ́ẹ̀ kó lọ́rọ̀ yìí o. Ẹ dákun, wá sí bẹ̀rẹ̀ náà nù. Ẹjá tàtàrẹ lẹ́yìn náà ká kẹ́kọ̀ọ́. Bí a bá ti ní gẹ́gẹ́ bí ètò, bẹ́yìn bá sìn wá, bẹ́yìn bá sìn wá fún iye ọdún báyìí, ẹjẹ́ lómi náà tó sìn wá, ẹ̀wọ́ ń jà. Àmọ́ ń kò ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n láwọn ń sìn wá lónìí, àwọn fi á máa sìn àwọn ni ibi ìjà tí ń dé ẹ̀rọ ẹ̀wọ̀n èyí jà sírú eléyìí. Ẹ Ọlọ́run ní bá dáadáa yín jẹ́ o. Ẹ dákun, mọ́ wá fi kíkì tiwọn yìí torí àsìkò bàtà bá fi wò díẹ̀ nísìnyí, magrebi ọ̀wọ́lé. Wọ́n sì jọ yé mi pé lẹ́yìn wáàsí wọ́n tún láwọn ètò kan àbí méjì ara ẹ̀ ní scholarship tí wọ́n láwọn ó pín fún àwọn ọmọ kan lónìí. Torí náà ẹ dákun, ẹ yọ̀ǹda kí n fi kíkì tàwọn tí mo ti dákọ̀ yìí náà. Gbogbo ẹ̀yin ìyá wa náà mo kí yín o, gbogbo ẹ̀yin ọmọ wa náà mo kí yín o, gbogbo ẹ̀yin bàbá mo kí yín o. Mo kí gbogbo wa lápapọ̀ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salaam wa rahmatulahi ta'ala wa barakatuh.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Ilé Ọlọ́run níbi àjókòó sí yìí, Masjidu Hasna, èyí tí Ọlọ́run ní ó kalẹ̀ sí àdúgbò wa ń bì pẹ̀lú àkọọ́lẹ̀ Ọlọ́run. Ọlọ́run lọ́mọ bíi tí gbèsè rẹ̀ ká. Ọ̀rọ̀ tí mọ́sálásí yìí náà rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá kọjá yà yín ní oṣù díẹ̀ sẹ́yìn, bọ́ bá tún kọjá ládùúgbò yín yìí, yọ fẹ́ pé a èé ṣe ìgbòlẹ̀ tó mú mi gbà yìí. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tí Ọlọ́run wá fi jẹ́ kí sí Ọlọ́run yìí náà kọ́ kalẹ̀ bó ti kalẹ̀ yìí, ọlọ́mọdé àwọn náà máa padà sí ibú o. Ọlọ́mọṣà san wọ́n lẹ́san dáadáa o. Èyí tí wọ́n mú tí wọ́n ná nínú dúkìá wọn yìí ó pọ̀ púpọ̀ tí ó ju tí wọ́n ná lọ, ọlọ́mọṣà bá wa fi rọ́pò fún wa. Ọlọ́run wá ṣe bẹ́ẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan wa náà. Ẹ dákun ẹ sàmí. Ẹ kọ́lọ́run ó ṣe bẹ́ẹ̀ fáwa náà. Ma dhalika ala Allahi bi aziz. Káwa náà kọ́lé Ọlọ́run kalẹ̀ báyìí fáwọn èèyàn pé ẹ máa kírun bẹ́ẹ̀ torí tọlọ́run, torí tọlọ́run. Ọlọ́run kọ́ máa ṣàgbélé ìlẹ́sìn fún wa. Gbogbo ní gbogbo àwọn tí wọ́n kópa ń bẹ̀, ó kéré ní ó tóbi ní abẹ́lọ́run fún gbogbo wọn, Ọlọ́run máa ṣàsan wọn lẹ́san dáadáa o. Gbogbo àwa jàmáà náà tá a wá ń ṣàmójútó rẹ̀, àmójútó ọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa náà, Ọlọ́run ní dáadáa wa o. Ọlọ́run máa ṣàmójútó ọ̀rọ̀ tiwa náà. Mọ́sálásí bó ti wá dé àárín yìí, ìrẹ́pọ̀ tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, Ọlọ́run ó tún jẹ́ kí mọ́sálásí yóò lékún rẹ̀. Gbogbo èrò yín dáadáa, gbogbo èrò àwọn tó létò yín náà dáadáa fàdúgbò yìí, gbogbo ẹ̀ lọ́lọ́run ó mú ṣẹ. Yóò wá gbà lẹ́sìn, yóò sì fàlùbáríkà sí i. Inú ọdún la wà, alhamdulilayi. Bẹ́ẹ̀ ọba tí ì pẹran, Honourable Justice, ẹ ló lè pa lónìí rẹ, kó ló lè pa lọ́la, kó ló lè pa lọ́túnla. Èyí tí èmi tún gbọ́ lánàá, mo ní kàyéfì, ayé yìí ò ní tán pẹ̀lú kásá máa gbọ́ kàyéfì. Lọ́ọ̀yà kan ló pè mí lánàá, ló bá ní prof gbọ́ wọn ní títí ijọ́ 7 yẹn lè máa pẹran ọdún. Ọlọ́sàsànù wa bá a ti ń gbọ́ gbogbo ẹ̀ rúdúrúdú náà nù. Ẹ̀yin pẹran ọdún léyà lẹ́yìn ijọ́ 3 lẹ́yìn ọdún léyà tí a máa pè níjọ́ kẹrin ọdún léyà. Bọ́lọ́wọ́n bá ti yọ̀ǹda fún yàn, òní yìí tí ń jẹ́jọ́ àlàrúbá, ọ̀la ọjọ́ àlàmísì. Sẹ́rí tó bá fi dijọ́ yawmal jumu'a ọ̀túnla, wọ́n bá fi di pé wọ́n pe magribi ìjọ ọ̀túnla yìí, iléyà tọdún yìí parí o. Ẹni tí Ọlọ́run ọba ti yọ̀ǹda fún kórè pa títí ìgbà ni ọgbà pọ́lọ́run ọkọ̀ tọdún yìí lọ. Gbogbo àwa tá a wá pa lọ́dún yìí náà, ọlọ́mọṣá gbà lẹ́sìn fún wa. Wọ́n ṣe léyìí láti máa fẹ́ ní kọ̀ọ̀kan wa náà. Ẹ dákun, iléyá iléyá, bóyá ẹ̀yin àgbàlagbà ọtí ẹ̀ bá wa yanjú ẹ̀, torí mi ò mọ ibo ni iléyá ti wọnú èdè wa.
Àmọ́ wọ́n ń rò pé bóyá ó líhíyà sẹ́wọ̀n pé ó bọ́híyà ẹ́ nígbà táwa tí bọ́ọ̀dì sì lé lẹ́nu tá a sọ ọ́ di láàmú tọ́lọ́hún ò sì wí bẹ́ẹ̀ lálálí rẹ̀. Bóyá ni wọ́n fi ní òlìyà sẹ́wọ̀n mọ̀ pé ẹni tí ọba kéwú náà wọ́n pé ìléyà. Ẹ̀mí rò bẹ́ẹ̀ ni o, wallahu ta'ala a'lam. Àmì ẹ̀rọ ọdún tá à ń ṣe yìí nù sẹ̀ríà, Eidul Adha, Eidul Adha, ọdún tá a pa ẹran tá a fi jọ́sìn fọlọ́. Ẹran náà lẹ́yìn Lárúbáwá ń pè ní udhiya. Ó yá kẹ́kọ̀ọ́ púpọ̀ níbi ọ̀rọ̀ ọdún iléyà tá à ń ṣe. Ẹ dákun, èyí náà ní àkọ́kọ́ ọ̀rọ̀ tí ń bẹ̀yìn jàmáà sọ, torí tó nítàn ni àwa náà ti máa gbọ́. Àmọ́ ń tọ́ da bá a bá ń gbọ́ tán t'Olúwa pa fún wa nú Al-Qur'an al-Karim, òun ní ká fi kẹ́kọ̀ọ́ o, òun ní ká fi tara wa jí o. Irú àwọn tó ṣe é dáa tọ́lọ́run ròyìn wọn fún wa, káwa náà wúrú wa tiwọn, bó ti dáa fáwọn kó lè bá a dáa fáwa náà. Àwọn tọ́lọ́run ṣe pàtàn wọn fún wa pé n táwọn ṣe tí wọ́n jìtá ní tí wọ́n tọ́ sí Ọlọ́run, káwọ́ márìnà wọn ni o. Àwa náà léèwọ̀ kan bá a bá rìnà tiwọn náà, irun tọ́tọ́ sáwọn náà lè tọ́ sáwọn náà o. Ọlọ́run kọ́ máa jarí ìbínú ẹ̀. Baba ńlá wa Anabi Ibrahim alayhi salatu wa salam, abul anbiya. Ìtàtẹ́nu kọ̀ọ̀kan wa náà ó ti gbórí tá a ti mọ̀ ní kákan rárá wa létí ni. Fadhakkir fa inna dhikra tanfa'ul mu'minin. Ọlọ́ni arára wa létí torí pé ẹni tó bá jólùgbàgbọ́ òdodo àwọn ìrántí máa wúlò fún. Kí ló ṣẹlẹ̀ lójú ayé anabi wa Ibrahim, baba ńlá wa Ibrahim alayhi salatu wa salam? Òun l'Al-Qur'ani rìn mí rẹ̀ létí nínú Suratu Saffat. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Rabbi habli minas salihin. Fabashsharnahu bighulamin halim. Falamma balagha ma'ahu as-sa'ya qala ya bunayya inni ara fil manami anni adhbahuka fanzur madha tara. Qala ya abati if'al ma tu'mar satajiduni in sha'a Allahu minas sabirin. Falamma aslama wa tallahu lil jabin wa nadaynahu an ya Ibrahim qad saddaqta ar-ru'ya inna kadhalika najzil muhsinin. Inna kadhalika najzil muhsinin. Inna hadha lahuwal bala'ul mubin. Fafadaynahu bidhibhin azim. Allahu akbar.
Allahu akbar.
Ìtàn Al-Qur'ani ń pa fẹ́mi rẹ̀ nípa. Olúwa bá ní Anabi Ibrahim bí ń tí ń wo ń kálukú pé Ọlọ́run má jẹ́ mi náà ṣaláì lọ́mọ láyé, kọ́dà anabi Ọlọ́run kò yọ wọ́n lẹ̀. Anabi Ibrahim ó retí, ó retí, ó retí. Gbogbo ntẹ́lomi retí lónìí chairman láàrin ọdún 5, 6, Ọlọ́run padà dá lóhùn. Ẹlòmíì ò ní sùúrù, ó ti lọ gun òkè kókè, ó ti mumi kómi, yọ wá níbẹ̀ lóyún ti dé. Kò sì mọ̀ kí n ti ń bẹ́nu kádàrá tòun pé ọdẹ̀yìn ọdún 5, ó di 6. Ara ẹ̀kọ́ tí wọ́n ní ẹja kọ́nù níbi ìtàn Anabi Ibrahim alayhi salatu wassalam. Anabi Ibrahim ó sì retí Ọlọ́run ó mú wa. Ó fẹ́ gbàdúrà ká ló láńgbéjì wa nílẹ̀ Yorùbá. Ó fẹ́ gbà Ọlọ́run ó gbàdúrà for 86 years. Torí ẹjẹ́ àmọ̀dé bá ń dákọ̀ àwọn ànábì Ọlọ́run. Ó ṣe sùúrù kọ̀rọ̀ mọ́ for 86 years. Ó wá tẹ́wọ́ sọ́lọ́, Ọlọ́run, Rabbi habli Mina salihin. Ọlọ́run fún èmi náà hábílì ẹ̀bùn ní ogun ẹni ó wọ̀ ni. Yahabu liman yasha'u inatha wa yahabu liman yasha'u dhukur. Alukurani ń talaka iwájú wàláyé ni Ọlọ́run bá bùn ní òbí ma kò sọ́gbọ́n mi. Ní Olúwa ní yahabu ńgbà nẹ́bí Ọlọ́run náà tọrọ lọ́dẹ̀ ó ní habili gbọ̀nmí ní agbára ọ̀ràn, owó ọ̀ràn, ìmọ̀ ọ̀ràn, kọ́dà mọ́ jẹ́ ní Ọlọ́run ọ̀ràn. Ànábì Ọlọ́run ni, ẹni Ọlọ́run ni. Ó retí retí for 86 years, 86 ọdún. Ọwọ́ àtẹwọ́sọlọ rabbi habli mina salihin. Ọlọ́run èmi náà bọ́ bá ṣe bùn mi, ẹ dákun, ẹwu ẹwu ẹ̀kọ́ ọmọ dáadáa ni ó bùn mi. Ẹ dákun, tó bá wo nkálukú ni kò tọrọ. Ọlọ́run yìí sọba tí a jẹ nípa ṣe tí ọba wù ìwọ sáwé yìí tó wù wọ ntó wù náà ni ó ṣe tẹ́lẹ̀. Àmọ́ ẹ bọ́ tiẹ̀ dọ́mọ pàpà lagi sábùn nìkan ntọ́ fẹ́ lọ ntọrọ kọ̀kọ̀ yìí sọ̀rọ̀ tó tọ́ sí mùsùlùmí lẹ́nu o. Ẹ̀kọ́ ni Anabi Ibrahim òkè Ọlọ́run bùnmi lọ́mọ, ó ní mina salihin. Aa, Ọlọ́run bùnmi lọ́mọ tó dá o. Mo bẹ̀ lọ́n subhanahu wa ta'ala láyé bí adé yìí, ọlọ́mọsá fún gbogbo alọ́mọ tó dá. Gbogbo àwọn èyí tó ti bùn ọmọ dáadáa ni ó ṣe wọn o. Èrè ayé àtọ̀run ní kéèyàn òbí ma tó dá o. Anabi níjọ́ téèyàn bá símọ́ láyé, nǹkan mẹ́ta ló kù jẹ́ ọmọ bá. Inú nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ni waladun salih lọ́wọ́ ní tọrọ ọmọ dáadáa. Anabi lẹ́nu ọba fọmọ dáadáa lẹ̀ sáyé à òkú oríire ntòkù tí ọmọ bọ́ọ̀nù gbogbo ntọ́mọ yìí tí ń bá ń ṣe ìwọ ló pilẹ̀. Ọmọ yìí ọmọ wa ṣàdúà, yọ máa fọ̀rọ̀ ṣàdúà, yọ máa fiṣẹ́ ṣàdúà, gbogbo Ọlọ́run máa mọ̀ bọ̀. Anabi Ibrahim ní habli mina salihin. Olúwa dá lóhùn, fabasharnahu bigulamin halim. Alo bímọ ọmọ tó sì bí ọmọ sùúrù ni, ọmọ tí ò ní ta ọ lẹ́nu ni. Kí wọ́n tó bí anabi Ismail lọ́lọ́run ti ròyìn ẹ̀. Fabasharnahu bigulamin halim. Ọlọ́run tí sọ̀rọ̀ kọ́mọ yìí bẹ́ẹ̀. Sùúrù wo ló wá tó bá ní àti bàbá àtọmọ ẹ̀kọ́ ńláńlá ni. Falamma balaga ma'ahu sa'ya. Bàbá tó lè jẹ́ ọmọ fún 86 years kó tó rí ọmọ, ọwọ́ àrí ọmọ yìí, ọmọ yìí wá ń pé ọ̀sẹ̀ kan, ẹ̀ ń pé méjì, ẹ̀ ń pósù kan, ẹ̀ ń pé méjì, ẹ̀ ń pọ́dún kan, ẹ̀ ń pé méjì. Ńjọ ọmọ wa tó ránṣẹ́, ẹ sẹ́mọ̀ pé ìdùnnú bẹ̀rẹ̀ nu. Ẹ a ògbó ẹni tí ń tọrọ ọmọ ọlọmọsá dùn wọn nù. Àwọn ẹlòmíì ọmọ orí Ọlọ́run wọn máa wá sẹ́lọ̀ látara àwọn tọ́lọ́run òkun. Bọ́bá ń rán ọmọ ọlọ́mọ mi ṣe ń gbà mí, bọ́mọ bá pẹ́ kó tó dé ya èsì tẹ̀ ń ran báwọn bẹ́ẹ̀ lọ́rọ̀ bọ́ rọrùn ní kí ni kí n gé ọrọ̀ pé ọrọ̀ kọ́gbọ́n tiẹ̀ ni. Falamma balaga ma'ahu sa'ya, ńjọ́ tí ọmọ wa dọ́mọ tó tó ṣiṣẹ́ tó tó ránṣẹ́ gá ọmọ tèmi náà ní lọ sí nǹkan báyìí. Irú dùnú wo ló tó bẹ́ẹ̀ fẹ́ni tí ń wọ́ ọmọ for 86 years? Nígbà rẹ̀ làdáwò wá dé. Qala ya bunayya inni ara fil manami anni azbahuka. A ìmọ̀ èwo ló ń tún wá rí? Alátókùtà Nabi Ibrahim ńlá lẹ́yìn ìgbà tọ́mọ yìí tó ránṣẹ́, òun ni pé ọmọ yóò kú láyé o. Ọmọ téèyàn retí retí, ó tún wá dé tán, à ń tọ́jú rẹ̀, à ń rè é, ìwọ̀n ń dọ́mọ bọ̀. Àṣì Ọlọ́run tó wá dé pé ọmọ yóò kú láyé, kọ́dà fún rẹ̀ náà ni ó sì dùn bú rẹ̀. Àwọn anabi Ọlọ́run. Anabi Ibrahim gbọ́rọ̀ yìí, ọwọ́ ake sọmọ rẹ̀ Ismail náà ẹni ọ̀la làásì. Qala ya bunayya Inni ara fil manami anni adbahuka fanzur madha tara. Bàbá dáadáa tó bímọ dáadáa wàá pé ọmọ rẹ̀ kalẹ̀ pé ntí mo rí ni, kí ni wọ́n náà rí sí ntí mo rí ni? Inni ara, èmi rí, fanzur madha tara, kí ni wọ́n náà rí sí. Bàbá dáadáa tó bímọ rẹ̀, qala ya abati if'al ma tu'mar, qala ya abati if'al ma tu'mar. Kanya kini kan bẹ́ẹ̀ ni anabi Ọlọ́run ni Anabi Ibrahim aleyhi salatu wa salam. Àwọn alátàwọn anabi Ọlọ́run bá la wáhàyè ni látọ̀dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni kaba lóun lálàá lónìí, Ọlọ́run lóun ó dúnbú ọmọ òun ẹ ló kúrọ́ ni o. Torí àsìgbọ́ pọ̀ láyé nísìnyí gbà kálẹ̀ ni wọ́n tún bóun ya wòlíì lọ lábẹ́ wọn. Kò sí yìí mọ́. Àwọn anabi Ọlọ́run àlá wọn wáhàyè ni. Bí ọba lálàkàlà ọlọ́ bá wọn àfa pé sọba kìtàbù wà súnà mu inú tí ọba kìtàbù wà súnà mu ní bí ẹnì kan gbọdọ̀ dúnbú èèyàn má lónìí, ó ti parí. Ọlọ́run ti bá anabi Ismaila parí ẹ̀. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ ń táwọn èèyàn fi ń da ayé àtọ̀ wọn àwọn èèyàn rú lónìí, ó sùn orí nànà.
Orí náà sí ọ.
Orí náà sí. Ah, ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ some years back, Honourable Justice, mo gbọ́rọ̀ làákà ìkan lọ́dọ̀ kan náà àwọn àgbàlagbà ńlẹ̀ yìí. Bàbá kan jẹun yóò lọ́ba lòun gba wáyé pé Ọlọ́run ránṣẹ́ sí òun nílẹ̀ yìí náà. Ntí sì ń wí ẹ mọ wo àjà ibà, àwọn àlìjànnú ń sọ̀rọ̀ sí létí, ń sì ń fọ ohun ní jáde. Wọ́n sì kọ́ ọ níbi ó ti develop letters tí wọ́n máa fi kọ́, kìí ṣe Lárúbáwá, kìí ṣe èbó àríbáyìí. Ó sì kọ́ dérí volume 3. Ọ̀rọ̀ tí ń sọ yìí, Ọlọ́run ló kápẹ́ o. Tó ti bẹ̀rẹ̀ sí ní níjọ wá láwọn ọ̀nà òkè òkun Ọ̀ṣun kankan. Ibẹ̀ làwa ti kẹ́fìn rẹ̀ táwọn kan gbà wọn náà ti ní ẹni Ọlọ́run rán sáwọn. Ń bó wọn ní Ìlọrin náà ni. Àwa di ilé wọn o. Àwọn ọlọ́nkọ́ mọ́sá sàlékún dáadáa àwọn olórí wa, àwọn bàbá wọn lọ́la wọn bàálù Ìlọrin. Ẹ dákun, ẹ jẹ́ àṣẹ ṣéwù. Wallahu ya'simuka minan nas. Ọlọ́mọsá sàlékún dáadáa wọn.
Àmín.
Torí ajẹbí wọn bàbá sọ eléyìí ń ta o, àṣàbòsí fún wọn o. Àwọn ọlọ́lọ́run fi yanjú ẹ o. Wallahi alazim. Àti bàbá wa Sẹ́ríkí Málàmí, Honorable Justice Abdulkadir Oríire, ọlọ́mọsá kẹwọn ara sẹ́rí táwọn bàbá yìí ṣe kalẹ̀ nù. Tẹ́lómi lè má má torí tẹ́lómi bá kàn ń bú àwọn èèyàn, òun ọmọ tí wọ́n ti tì síwájú Ọlọ́run. Ọ̀sẹ́ni ó pé àmọ́ ẹ̀dá kan ẹja rọra. Ọlọ́run sáà ní kí a padà wádìí àmàdúgbò bàbá yìí, àmàlẹ́ rẹ̀. Ẹ ẹ pé ẹ àwọn Professor Kakuri wọ́n lídìí wa ń gbà wọn, àwọn sì lásàkà tí wọ́n gbé wá wọn bá ṣe kan táwọn Kakuri lè ní pé ó déwájú ẹ̀mí àwọ̀ àgbà wọn wọlé lé ọba. Ọba wa pa láṣẹ pé wọ́n lò ti níjẹ́ra ọkọ̀ lọ kó wa náà, ó sì kó gbogbo ẹ̀ wá. Volume 3 ló di gbà. Àwọn bàbá wa ẹ̀mí àṣẹ pàṣẹ pé kí Sẹ́ríkí Málàmí, àwọn bàbá oríire kó kọ́kọ́ kó lẹ̀ kájẹ tó máa sọ̀rọ̀ mi. Ẹ má jẹ́ ń gbàgbé tí mo fẹ́ wí ọ̀rọ̀ làákàyè tí mo wá ní mo gbọ́ ọ̀dọ̀ kan náà àwọn àgbàlagbà tí wọ́n pè lásọ̀rọ̀ ńgbà náà. Bàbá yìí wá kọjú sí àbá yìí wá ń gbé à níbo ló ti rí eléyìí? Ọ̀nà wọn ránṣẹ́ sí wọn ni. Wọn bá sùn, wọn kàn sọ fún wọn báyìí, wọn kà á. Bàbá yìí wá bí pé ee èsì mi tẹ̀rẹ̀ bọ́ ọ bá sùn nísìnyí tó lálàbọ̀ ìjọba sóko wá balasi lọ́la. Òdodo ni ó ní tí wọ́n wí ìdí wọn náà máa ń gbà àlámọ́ gọ̀ o. Eléyìí náà gọ̀ òbí gọ̀gọ̀ kọ́rùn.
Aláì tí bàbá wọn bó àpọ̀ lálàá sẹ́ bọ́bá wá sùn ní ìsìtọ́ lálàá tó lọ jọba tí ọkọ̀ wà mí lọ́la gbé kẹ́ni ọwà bí okó wọn lọ́ba. Torí náà gbogbo òríkúrí tẹ̀yàn bá ń rí tọ́ba ti takò tí ń bẹ nínú Al-Qur'an wa sunna, wáyù ṣaitan, wáyù ṣaitan nìyí o. Bẹ́ẹ̀ yóò ti báwa náà ti wí fúnra bí àlámọ̀gbọ́ yà pọ̀ gọ́ kọ́mọ kó bọ̀. Àmì ara wọn nàbí Ọlọ́run inú tọ́lọ̀ fi sànù wọn, tọ́lọ̀ fi sà wọn lẹ́sà òun ni pé gbogbo ń táwọn bá rí lójú ran lójú oorun, wáyé lọ́lọ́run fi ránṣẹ́ sí wọn. Ọlọ́jà nàbí Ibrahim rí pé eléyìí sàlá lásán o, ọ̀nà ibi tọ́lọ̀ ń fẹ́ gbà pé wáyé yìí wà nù ni. Ọ wá sọ fọ́mọ rẹ̀ Ismail, ọmọ wa ń pè ya abati if'al ma tu'mar. Aa, ẹbẹ lọ́lọ́ lọ́pa yín láṣẹ rẹ̀, bisimilah, ọ̀ya. Aa, ọmọ wo ni ó ṣe bẹ́ẹ̀ mọ́ láyé lónìí? Ẹ bàbá wo lórí bí Anabi Ibrahim náà má lónìí? Torí ẹ má jẹ́ àjẹbí àwọn ọmọ àwọn ẹni Ọlọ́run nínú àwọn sálàfù sọ́ọ̀lẹ̀. Àríkànú àtàn ìtàn àwọn kan nù wọn pé ní báwọn bá ṣẹ Ọlọ́run, táwọn bá ṣàìgbọrọ̀ sọlọ́run, àwọn máa rí lára dábàá táwọn ń sìn. Àwọn ó pè wọ́n gbà wọn náà, wọn náà ní dáhùn bọ̀. Bàbá tí ó retí kó wọn sọ fọmọ pé ní àrà fílímà náà mi mélòó lòun náà gbọ́rọ̀ sọlọ́run lẹ́nu wọn. Anabi Ibrahim pọ̀ ọmọ rẹ̀ wí nítorí fún ọmọ náà ń sọ fún un pé Ọlọ́run ló rán yín, faf'al ma tu'mar. Èyí tí ó bà yín lẹ́rù ni pé ẹ jẹ́ àṣọ yín, satajiduni insha Allahu minas sabirin. Ẹni barajẹ́, ẹ̀ ń farabalẹ̀ kẹ́ ẹ fi rí sí Ọlọ́run jẹ́. Falamma aslama, Olúwa láti bàbá àtọmọ aslama, wọn ju ọwọ́ àtẹsẹ̀ wọn lẹ̀ fáwọ Ọlọ́run. Watallahu liljabin, Anabi Ibrahim dá ọmọ bíbí inú rẹ̀ dùbúlẹ̀, yọ gbẹgbẹlẹ lọ́rùn. Wa nadaynahu ayya Ibrahim qad saddaqta ru'ya inna kadhalika najzil muhsinin. Aa, Anabi Ibrahim, a sì ránṣẹ́ sí ọ lójú oorun, o sì gbà bẹ́ẹ̀, saddaqta ru'ya. A ìwọ ti ṣe tiẹ̀, ọwọ́ àkùtàwọ̀ Ọlọ́run, inna kadhalika najzil muhsinin. Bẹ́ẹ̀ là á ṣe bẹ́yìn tẹ́ bá dún dáadáa. Ò ní pa ọmọ náà, ọmọ yìí ọmọ jẹ́ tiẹ̀ lọ, kọ́lọ́ Ọlọ́run ó ṣe lànàbí Ọlọ́run. Ọmọ téèyàn ti já kàn mọ́ náà pé tọ́ Ọlọ́run náà ló kún wa, ó sì ló ń fẹ́ gba nǹkan ẹ̀ padà, a sì gbọ́dọ̀ má fún un. Olúwa ní wa fadaynahu bidhibhin azim. Àwa ni wọ́n lọ mú àgbò ńláńlá wá kí wọ́n fi ṣe kíni ẹ, kí wọ́n fi ṣe fìdáwù. Ibi fìdáwù ti nítumọ̀ fadaynahu. Èmi ọ̀ wá mọ fìdáwù tí ẹni ó ti kú, bóyá à ń sọ pé ní afẹ́ fi màálù àtàgbò táwa náà ń pa lẹ́yìn ẹ̀, afẹ́ fi rọ́pò ẹ̀ ní. Torí ọ̀nà kan tọ́lọ̀ ti lo fìdáwù nínú ẹnu wa fadaynahu bidhibhin azim. Àwa ni má pa á má, àfi àgbo ńláńlá àfi rọ́pò. Ẹ dákun, ìtàn yìí ẹ̀kọ́ pọ̀ mbẹ fún wa o, àwọn ọmọlẹ́yìn anabu Muhammad sallallahu alayhi wa sallam. Àkọ́kọ́ ntaari múnú ta yìí, òun ni juwọ́jú sẹ́lẹ̀ Anabi Ibrahim àti anabi Ismail fọlọ́. Ẹ wo bí tó dé. Kọ́dà bí ọba ẹ̀kọ́dún 10 lè yin wọ́ ma kẹ́nìkan wá tó nítọ́ wọn lọ́mọ yẹ mú wa. À ń bẹ̀lẹ̀ bàbá oní 86 years. Ṣé irú yìí ń retí pé wọ́n bí mi mà? Kọ́lọ̀ wọn tó gun Anabi Ibrahim lọ́mọ mi, it was after 13 years lànàbí Isaki tó kún Ismail. Lẹ́yìn 13 years mi ní tó ń retí omi. Ńlọ́lọ́run ṣe fún wọn wẹ́rẹ́ wẹ́rẹ́ lòun mórí Ọlọ́run.
Dákun, ẹja mọ ìtumọ̀ al-Islam, huwa al-istislamu lillahi wahda. Ẹ̀rí tí ń jẹ́ pé yẹn jẹ́ mùsùlùmí, òun ni gbogbo bí Ọlọ́run bá pè wá sí ká dáhùn o, ká ju àtọwọ́ àtẹsẹ̀ àtara wa lẹ̀ fọlọ́. Ara ẹ̀kọ́ ta kọ́ nù ìtàn ọdún iléyà lọ. Bó tilẹ̀ kó le tó, èyí tá a bá ti mọ̀ pọ́lọ́run ni Ọlọ́run sì ti tiẹ̀ wá aṣọ àwa látàrí iṣẹ́ tó rán sànẹ́bùà Muhammad sallallahu alaihi wa sallam, la yukallifu Allahu nafsan illa wus'aha. Ọlọ́run lẹ́yìn tẹ̀ ní lágbára ẹ̀ ní gbé kọ́ lọ́rùn. Bí a ǹtí Ọlọ́run mọ̀ pé lágbára ilé ìhùn Ọlọ́run ọ̀yà kò ní bí ó ṣe ni. Torí náà ẹ dákun, gbogbo ibi tá a bá ti ń gbọ́ pé a wọn lọ́lọ́run fẹ́ báyìí, ẹjọ́ máa bá wa ń bẹ̀ o. Gbogbo ibi tá a bá ti ń gbọ́ pọ́lọ́run ọ̀fẹ́ báyìí, ẹjá jìnnà sí i. Ẹjá wà wọ́kọ́ sí àwọn ọ̀gá wa, àwọn sọ̀hábì anábọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Inú tàwọn ní ń jọ tí àṣẹ dé pé ẹnìkan ò gbọ́dọ̀ mutí mọ́ o, ọtí ti dèwọ̀, fajtanibuhu. Wọn làwọn sọ̀hábà ẹni ó gbé tiẹ̀ lọ́wọ́ tó fẹ́ gbé sẹ́rí, ó ju aha nílẹ̀ náà ní lọ́fọ́ bẹ́ẹ̀, kò pé á mú eléyìí náà. Ní ti ń jẹ́ pé yẹn juwọ́ ju sẹ́lẹ̀ fọlọ́nù. Ibẹ̀ yìí náà ń gbọ́ tán pé wọ́n ń kírun lọ́wọ́ ńjọ́ kan, lórí irun náà lẹ́nìkan ti ní bí ẹ̀yin kọjú sí yìí, ànábì ti kẹ̀yìn síbẹ̀, kíbílà bí wọ́n ń kọjú sí tẹ́lẹ̀. Wọn ò pé á kélé iná, bàbá kélé iná máa yanjú èyí tó kù. Lórí irun òní náà ló fi di kébìlà tẹ́yìn ni pé wọ́n kírun sí kébìlà méjì. Bọ́lọ̀ ti fẹ́ fẹ́mi àtẹ̀yìn nù o. Ẹ má jẹ́ awọ ẹ̀yìn níbi ntọ́lọ́n bá pa wá láṣẹ rẹ̀ o, òun ló dá wa o, kò sì ní pé a ṣe ń ta lágbára. Ṣètọ́ni ní ká má gbà láyé. Lára ẹ̀kọ́ tá a kọ́ nínú tàn yìí, Olúwa sọnù àyà tá a kà fúnra wa yìí náà, Olúwa náà ní inna hadha lahuwal bala'ul mubin. Ọlọ́run tó dá ọmọ ànábì Ádámà lọ́mọ wájú, òun náà mà kó lè kéèyàn ó pé kí èèyàn dá ọmọ bíbí inú rẹ̀ dùbúlẹ̀, ó sì gbọ́ bẹ̀lẹ̀ lọ́rùn, ó so lọ́wọ́ lẹ́sẹ̀. Inna hadha lahuwal bala'ul mubin. Ọlọ́run lọ paasi Ibrahim àdánwò ládánwò tí èsè kékeré. Ẹ̀dá kan bọ́lọ̀ ń bá wá dá ànábì Ọlọ́run wò, àwa tá a tá ànábì Ọlọ́run kí n ti wá. Ọlọ́run ọ̀bẹ nìkan ṣàdéhùn wípé ọmọ ẹlò ayé yà ní dánwò tó fi kú o. Nígbà tí ọba àwọn ànábì Ọlọ́run ṣe rú àdánwò bẹ́ẹ̀, kò lè bá àfáà ṣe, kò lè bọ́ ọmọ kí ó ṣe. Chairman eléyìí lọ́pọ̀lọpọ̀, ẹ dákun, ẹjẹ́ àmà honourable justice, ẹjẹ́ àmà kéwù rẹ̀ fáwọn èèyàn. Mose Islam ò tún máa pé òníra dánwò.
Ibi ń ṣàdúrà.
Ibi ń ṣàdúrà, wọ́n wà wọ́ àwọn èèyàn lọ bìkan gbé à tọba ti débẹ̀ nísìnyí bá ti fún ọ lómi iye. Ẹjẹ́ àwọn èèyàn mọ̀ pé ní kọ̀sádéhùn láàrin àwa àtọ́lọ́hún pé bọ́ọ̀ bá ti ń kírun ní dánwò. Ahasiba an-nasu an yutraku an yaqulu amanna wa hum la yuftanun wa laqad fatanna alladhina min qablihim fala ya'lamanna Allahu alladhina sadaqu wa la ya'lamanna al-kadhibin. Ọlọ́run lára ń tàbí dàn yín wò ń gbà mí. Afẹ́ mata lólódodo ta ló kúrọ́ nù yín. Ta ni ó dúró di tọ́lọ́hún tí ó dúró ti tọ́lọ́hún bá dánwò bá dé? Eléyìí ń bẹ nú ẹ̀kọ́ o. Bọ́lọ̀ ń bá ń dá àwọn ànábì Ọlọ́run wò. Kọ́dà àdánwò tó kan àwọn ànábì Ọlọ́run, kò sẹ́ni ó lè dúró. Irú ẹ̀ bá kan àwa tá à ń gbáyé lónìí. Èyí tí ó jà jù, tí ó sọ́rí, èyí tí ó rújú, tí ó jìnnà. Òun lọ ga awẹ́ ẹni Ọlọ́run fẹ́ràn ju ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Kéèyàn ó bímọ lórí méje, fúnra ẹ̀ ló sin mẹ́fà. Fúnra ànábì ló gbẹ́ sàárè mẹ́fà nù méje. Gbọ̀ntẹ́lómi tó torí ẹ̀ wọlé kílé, tó torí ẹ̀ ṣe, Ọlọ́run dán wò látara ọmọ ni. Ẹ dákun, ẹ jẹ́ á mọ̀ bẹ́ẹ̀ o. Kò sí nínú àdéhùn fẹ́ nìkan ọba àwọn ànábì Ọlọ́run ṣàdéhùn rẹ̀ pẹ̀lẹ́ yọ bá wa tá a tó ànábì Ọlọ́run ṣàdéhùn rẹ̀.
Ìgbé ńgbà tó ti wá ń kírun, ńgbà tó ti wá ń ṣàdúrà, àdánwò ní kàn kò sí nínú àdéhùn Ọlọ́run. Ọlọ́run la ní oríṣiríṣi ìdí tá a fi dán yẹn wò. Ara ẹ̀ ní ká mọ olóòótọ́ ńgbà míì, ká mẹni tó ṣe pé ń rí jẹ́ ní Ìsìlámù ló fi jókòó. Bóúnjẹ ọba sí àyè má bí wọ́n bá fóúnjẹ tán bòmí yọ lọ. Wàláyé wọ́n ń fi oúnjẹ gba Ìsìlámù lọ́wọ́ ẹlòmíì. Ńgbà wọn bá fún na employment letter sí yàn pé àmọ́ ká tó fún ọ ṣẹ́ yìí o, ẹ̀ ní kẹwọn mọ́ kánrin mùsùlùmí ní gbarú iṣẹ́ bẹ́ẹ̀ lónìí. Ntọ́ jẹ tí ó tán, ntí ó là ọ́, Ọlọ́run ọba kọ́ là mọ́. Ẹ dákun, ẹja máa ìpè àdánwò tí ó ba ìmánì wa jẹ́, Ọlọ́run ní gbé bá wa. Àmọ́ ẹ dákun, bí mùsùlùmí ti ń gbé ayé lónìí yìí, àló ó ti wọ́ọ̀sì nísìnyí débi pé bẹ́ẹ̀ bá lọ àwọn àdúgbò kan, kọ́dà ńlọrin yàn láwọn ẹ̀yìn ìlú wa, àwa ti a investigate débẹ̀. Àwọn alájà lẹ́ẹ̀bá lọ́pọ̀lọpọ̀ òkè tí wọ́n lọ gùn yìí àtàwọn omi. Kódà wọn ò bá wọn ṣe Ìsìlámù má fa, àmọ́ wọ́n bìlíìfù pé kí bùkátà ọ̀sá ti bí yá ń bì kan. Pé à ńgbà táwọn wá ṣe ti àdúrà yìí náà tí ó nígbà tí ó ẹjá gbìyànjú bẹ̀rù náà.
Àtúnjọ wèrè lọ náà ni.
Ẹjọ́ wèrè lọ.
Wọ́n sẹ̀sìn dàda lú.
Wàláì. Ẹjá máa ń tà ń ṣe o. Gbogbo àwọn tá a bá nílẹ̀gbẹ̀ẹ́ bẹ́ẹ̀, àdánwò ní kárí o. Ẹ pàdé alájà lọ́dọ̀ pásítọ̀, ẹ pàdé Alájì lọ́dọ̀ wòlíì èké, ń gbàdúrà fún, ń ṣépè fún. Nínú ẹ̀kọ́ tá a kọ́ nù tàn yìí. Inna ma'al usri yusra. Bí nǹkan bá lé e, ó ṣeé ṣe pé kó súnmọ́ tí ó dẹ̀nu. Ẹ wò gbàtà Nabi Ibrahim, ẹ jẹ́ káwa náà gbé sí our own human imagination. Ọ̀làlà sẹ́wọ̀n pé jọ́ kan náà kọ́ lálàá kọ́ pé ọmọ, njọ́ kan náà kọ́ pọ́ ọmọ kí wọ́n ń prepare rẹ̀, njọ́ kan wọ́n jáde kó lé, wọ́n débì kan ń da dùbúlẹ̀ kè é dójú ẹ̀, Ọlọ́run ò tí kó tó. Ńgbà Ọlọ́run wá rí i pé yes, eléyìí kò sí iyèméjì. Ńgbà tí sọ̀rọ̀ ní dójú ẹ̀, ńgbà wọn ní farajù ẹ̀rọ wa dé. Ó lè ṣe pé bọ́lọ̀ ti kọ́ tiẹ̀ náà nù. Ṣe sùúrù díẹ̀ lẹ́yìn tí ó gbé ọ débi ọ̀la. Ọ̀pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí àpèjúwe tí mo mú wálẹ̀ kan ni, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ti kọ́ sínú kádàrá rẹ̀ pé tó lé ní ìgbà tí ó dọ́dọ̀ rẹ̀ náà nìyí. Àmọ́ ẹ̀ ní sùúrù. Ó ti fò fẹ́ǹsì bí wọ́n ti máa wí, ọlọ́mọdé àfò fẹ́ǹsì kí fẹ́ǹsì. Torí náà ẹ dákun, àwọn ẹ̀kọ́ ní látàrí ọdún iléyá tá à ń ṣe, kí ní ìpìlẹ̀? Baba ńlá wa Nabi Ibrahim aleyhi salatu wa salam. Ẹ̀kọ́ ńláńlá kan wá ń bẹ tá Al-Qur'ani máa pààrà gbogbo ìgbà tó bá ti dápa Nabi Ibrahim yìí. Bàbá ti ń kọ́ àwọn yìí tí mo wí, ẹ dákun, ẹ má jẹ́ àgbàgbé yìí nìyà. Ẹ̀yẹ́ máa wo Al-Qur'ani Al-Karim, gbogbo ìgbà tó lọ́wọ́ bá sọ̀rọ̀ Anabi Ibrahim, kí ni fi yìn? Wa ma kana minal mushrikin. Ma kana Ibrahim yahudiyan wala nasraniyan walakin kana hanifan muslima wa ma kana minal mushrikin.
Allahu akbar.
Wa qalu kunu hudan aw nasara tahtadu qul bal millata Ibrahima hanifa wa ma kana minal mushrikin. Qul sadaqa Allah fattabi'u millata Ibrahima hanifa wa ma kana minal mushrikin. Ọlọ́run jẹ́rìí Ànábì Ibrahim débẹ̀ pé ọ̀fẹ́ bọ́ pẹ́sìn. Ó kí Ànábì Ibrahim bàbá ńlá wa nù ọ̀mẹ́bọ mẹ́sìn. Wa ma kana minal mushrikin. Ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí mẹ́bọ mẹ́sìn ẹ̀ lónìí o. Bí ẹ bá wá ṣe ìgbẹ̀yìn ayé káfọ́ gba máikrófóònù mú publicly Kọ́mọ wa sọ fáwọn èèyàn pé bọ́ba wa ṣe báyìí tán, ọ wà wá tari méje, bọ́ba wọ̀ wá lọ wá ẹsẹ̀ kínní, bó wọ̀ wá kán ewé kínní sí, ọ wá pé bí ewé ọgbọ́ bá gbọ́ àlùfáà. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀pọ̀lọpọ̀ ní ń gbé ẹbọ lónìí pẹ̀lú láwàní tí ń lọ gbé síríta táwọn èèyàn ń pàdé yín torí kíni? Ànábì àgbà nù ní ntọ́lọ́run fi ròyìn rẹ̀ nù, wa ma kana minal mushrikin. Ẹ dákun nù téèyàn gbọ́dọ̀ mú mẹ́sìn òun lẹ bọ́ ìbàṣẹ jẹ ni o. Ó tilẹ̀ kéèyàn kírun tó, ó tilẹ̀ kọ́ gbààwẹ̀ tó, bí ń lọ Mákà lọ́dọọdún, bẹ́ẹ̀ bọ́ bá wọnú ọ̀rọ̀ yẹn, ọba gbogbo àwọn sẹ́wọ̀n yìí jẹ́ o. Ẹ dákun, ẹ jẹ́ àfiyèsí o. Ẹnu tí mo gbọ́ láìpẹ́ ìtọ́ bà mí nínú jẹ́ nítòsí wa ń bì náà, ní a bá ń lọ ọ̀nà Jẹ́bà, ń pẹ̀lú kan Panada. Wọ́n ní wọ́n sì pín àwọn kan ní ibi ẹbọ làwọn padà sí. Èyí tó wá burú ni pé tẹ bá máa padà yẹn, tẹ bá ti yà báyìí, ibi tí mọ́sálásí wọn wà yìí, ibi mọ́sálásí wa fọ́ọ̀lù sí yìí làwọn ò ṣe mọ́. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wọn wúwo méjì wọ́n kọ́ mọ́sálásí mi sáwọn táwọn láwọn dúró ti la ilaha illallah. Gbogbo táwọn àlùfáà àwọn bàbá ànájà lógun, àwa ti ń ṣílẹ̀kùn fún o. Gbogbo àwọn tí ń lọ bá àwọn èèyàn nínú ọjà ń tòsí wa yìí náà ń kọ́ àwọn ìyá lóòsà, àwọn ìyá kìnnì kan mèjìró. Ọlọ́mọdé ọ̀rọ̀ wọn lórí àtòríjẹ́ o. Ntọ́lọ́ ń fi àfáàlì mẹ́fọ̀ mọ́kò lu inú òun lẹ bọ̀. Èyí ṣe táwọn tún sí wíńdò fẹ́ bọ́ tí wọ́n ti lé gbójú lẹ̀kùn jáde. Gbogbo àwọn ìyá àbèjì ní ẹ lówó ẹ bímọ, ààrẹ náà ní o. Ìyá àbèjì kan ò lè gbé yẹn ó lówó kó bímọ o, òun náà ò ṣe ní. Ó ní ẹ̀sùn wẹ́ jèrè. Ẹlòmíì bá bí ìbejì nísìnyí, àdánwò débi wọ́n ti máa dá lérè ni wọ́n máa dá yẹn gan, wọ́n máa dá àtẹ́kọ́ nílùú àfàlì ni. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ọlọ́run ọ̀fara mẹ́bọ ṣíṣe, àtẹ̀bọ ńlá, àtẹ̀bọ kéke. Ní sìn bá yàn nínú jẹ́ gbogbo ntọ́lọ̀ ti tilẹ̀kùn ẹ̀ tọ́ parẹ́. Àwa generation yìí ń sí o látàrí ìwákúwá, ìwákúwá. Wọ́n ń wowó, wọ́n ń wá gbára, wọ́n ń wá pò, kò sílẹ̀kùn tí wọ́n ò lè kàn mọ́. Àmọ́ kó wó rojọ́ lọ́dọ̀ Ọlọ́run o, kó wọ́ lọ jábọ̀. Anabi Ibrahim tọ́jọ́ ga wa, anabi àgbà, ntọ́lọ́hún fi ròyìn rẹ̀ jù nínú Al-Qur'an al-Karim, wa ma kana minal mushrikin. Anabi Ibrahim ẹsẹ̀ lẹ́bọ̀. Òun ní àṣàkáṣà kan tí àwọn kan náà gbé dáyé lónìí ká yanjú yíò náà. Ọlọ́mọdé má jẹ́ kí a lajú nílàkulà ojú ọmọ bá fọ́. Àwọn kan kàwé débẹ̀ nísìnyí náà ni wọ́n ń pè kíní kan ní Abrahamic faith. Abrahamic faith, ẹ̀sìn Anabi Ibrahim. Wọ́n wá kọ́ masalasi, ṣọ́ọ̀ṣì àti sinagogu. Gbogbo ẹ̀ náà Anabi Ibrahim nìpínlẹ̀ gbogbo ẹ̀.
Father of faith.
Rádaràda tó kún ayé ní ọlọ́mọsá làwá ni. Kí ni mùsùlùmí wá ń di rádaràda yìí tó ń sí Alukurani tó ń kà tọ́lọ́run wí fún ọ pé ma kana Ibrahimu yahudiyan wala nasraniyan walakin kana hanifan muslima. Àṣeyọrọ ni Abrahamic faith. Ta ló pè ní rọ? Alukurani. Anabi Ibrahim was neither a Jew nor a Christian. Ń bẹ nínú tírà wa bẹ́ẹ̀, kí ni ń ṣe wá? Ma kana Ibrahim yahudiya wala nasraniya Walakin kana hanifan muslima wa ma kana minal. Ọlọ́run ní kana hanifan muslima, mùsùlùmí ta Nabi Ibrahim ọ̀lẹ́bọ̀ nù. Wa ma kana minal mushrikin. Wọ́n tó bá jẹ́ mùsùlùmí náà, yọ ẹbọ kó nú ọ̀rọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ bá ń gbọ́ àwọn kéde kan láwọn orí rédíò kan, Ọlọ́run tí jẹ́ ó dé orí rédíò wa lọ́rẹ̀, Ọlọ́run ní jẹ́ ó débẹ̀ o. Ẹ mọ̀ pé nǹkan ń ṣe mùsùlùmí, Ọlọ́run kó ṣàánú wa ni. Wọ́n wá pé ìpàdé àwọn lèmọ́mù lẹ́kúlẹ́já adáhunṣe babalá sẹ́yìn ẹ gbọ́ ni wọ́n kéde lórí rédíò.
Fàtà dáhùn sí. Ìbátan.
Ìbátan wọn náà bí wọ́n ti pàdé náà nù bí ẹbọ ni. Nígbà tá àfáà náà ti ń wá gbára lọ ọ̀dọ̀ wọn, àfáà náà ń pọ̀ àyájọ́ nísìnyí. Ọlọ́mọdé ara padà sí ibú. Mọ̀ wá kéde mítìnì ìmáàmù babaláwo adáhunṣe oníkíní kan. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́nkọ́dá kọ́kọ́ là wá o.
Àmín.
Àsìkò yẹ ẹ̀rù ń báyà. Ìmáàmù Málìkì ti wí pé al-qabidu ala dinihi kal-qabidi ala jamra. Ẹni wọ́n bá gbé ẹ̀sìn gidi lọ́wọ́ nísìnyí, jó yàn lọ́wọ́ bí iná ni, bí èpè iná lè yàn gbé lọ́wọ́ ni. Àmọ́ jẹ́ ojú ọ kọ́wọ́ rẹ̀ wọ́n bá tutù lálùkì yá máa wọ̀. Ọlọ́run ní jẹ́ gbọ́ ọkọ̀ lù wá. Torí náà dákun, Anabi Ibrahim alayhi salatu wa salam, abul anbiya, òun ní pèlè àwọn anabi, àtànabi Ibrahim, àtànabi Ismail, àtànabi Ishaq. Ara Anabi Ibrahim, Ismail lànàbí wa Muhammad jáde sallallahu alayhi wa sallam. Torí náà dákun, ẹ jẹ́ àjọ Anabi Ibrahim délẹ̀ o. Ara ń tí yẹn ó fi jọ Anabi Ibrahim, dákun, ẹ̀ ń tó ń wí mùsùlùmí jìnnà sẹ́bọ ìbàṣẹ́ jẹ ni. Ẹ̀yin ò lè máa kírun kó tún máa gbégún. Ń bolo jíjọra wọn. Bẹ́ẹ̀ bá dé àwọn ìlú kan nísìnyí, ẹnìkan lọ sọ fún mi, ó ní gba eégún ìlú àwọn kan jọ kan ní wọ́n ń bọ̀, wọ́n lọ mẹ́gbàá lọ, òun àwọn Dáúdà orí mi. Dáúdà bò.
Inú aṣọ ẹ̀kú.
Ẹ̀wọ̀n ẹ̀mẹ́ ọlọ́pọ̀lọpọ̀ àwọn tẹ́lẹ̀ tí ń daṣọ borí ni bí Dáúdà bí nǹkan kan náà wọ́n ń jẹ́. Bí wọ́n bá ń tàn yẹn, má tanra yẹn o, they are incompatible. Ẹbọ àti Ìsìláàmù wọn lè jọ gbé, wọn lè jọ gbé. Torí tí ń jẹ́ Ìsìláàmù ní la ilaha illallah. Yóò ṣe tún wá di pé àwọn kan tó ń bẹ tó láyé lẹ́yìn Ọlọ́run. Ilẹ̀ bọ̀ òfin sí fi dàpọ̀ mọ́ Ìsìláàmù o. Lọ́lọ́run fi ròyìn Ànábì Ibrahim pé kánà hanifan muslima wa ma kana minal mushrikin. Dákun, gbogbo ọ̀nà ibi tẹ́ ẹbọ ń pa tí ń gbà padà wọ àwọn ìlú, ẹja fèsì o. Apadà sí ibú ni o, Ọlọ́run sọ wa ń bẹ̀ o.
Àmín.
Chairman, ọjọ́ ti lọ. Àmọ́ ń gbé pé mọ́sálásí la wà, yóò wù mí mẹ́nu bọ̀rọ̀ mọ́sálásí wa yìí náà díẹ̀. Ilé Ọlọ́run ní bọ́lọ̀ ti pé mọ́sálásí nù. Anabi Allahu akbar. Anabi Ibrahim náà ń gbọ́ Ọlọ́run ó tún ròyìn rẹ̀ lọ́nà bòmí. Wa ahidina ila Ibrahim wa Ismaila an tahhira baytiya lit-ta'ifin wal-'akifina war-rukka'i sujud.
Allahu akbar.
Ọlọ́run ní mo gbàdéhùn láàrin Ibrahim àtọmọ yìí, ọmọ tó padà wá dà nẹ́bí Ọlọ́run, ọmọ tí wọ́n fẹ́ dúnbú lánàá. Àwọn méjèèjì ni wọ́n kọ́ Káàbà tẹ́mi rẹ̀ ń jẹ̀rán àti máa lọ lọ́dọọdún ni. Olúwa ní apá Anabi Ibrahim, anabi Ismail, apá àwọn méjèèjì láṣẹ pé an tahhira baytiya lit-ta'ifina wal-'akifin war-rukka'i sujud. Ẹ fọ̀ ilé mi Ọlọ́run, ẹ fọ̀ mọ́, ẹ fọ̀ mọ́ ń bí ẹ̀gbin tó hàn àtẹ̀gbin tó pamọ́. Ara ẹ̀gbin tá a fọlé Ọlọ́run mọ́ kó ń bẹ́ẹ̀, òun ní gbogbo rẹ̀ bọ́ tí mo wí ni o. Mọ́sálásí ọ̀gbọ́dọ̀ tún ráyè rádaràdà o.
Lẹ́yìn la ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ dákun, gbà tọ́lọ̀ ń bá wa pèlé nílé ààrẹ. Challenge ní fún gbogbo wa ohun tí mo fẹ́ wí, gbogbo àdúgbò, gbogbo òlu. Báwa náà bá nawọ́ sílé kan ní ìsìn chairman pé a ilé chairman sẹ̀mọ̀pá ń sọ pé ó yàtọ̀ fáwọn ilé yòókù. Bàbá tẹ̀ wá pé ilé gọ́vùnà ní à bẹ́ẹ̀ bá tẹ̀ wá pé ilé pírẹsidẹ́ǹtì ní, gbogbo àwọn eléyìí ọmọ tó Ọlọ́run. Àmọ́ experience tèmi ni pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ àdúgbò, ilé tọlọ́run ní dá. Kónkálukú bira rẹ̀ ntí mo fẹ́ wí yìí, bọ́ bá jáde mọ́sálásí wá wo inú ilé rẹ̀, wo settings inú ilé rẹ̀, pálọ̀ rẹ̀, bedroom rẹ̀, wá jáde wá compare rẹ̀ pẹ̀lú mọ́sálásí tó kọ̀ọ̀kan, èwo ló dáa jù? In most cases, ẹ̀rẹ́rìn ẹ̀yin náà ti máa ń sà, Honourable Justice, ẹ máa ẹ lọ kí àwọn ẹlòmíín lé àwọn olówó tí wọ́n lágbára àti ṣe, wọ́n máa wá sọ fún yín pé ṣe é nídìí toilet ká tó dé mọ́ṣáláṣí wa yẹn o, torí toilet mọ́ṣáláṣí wa yẹn ò ṣe wọ̀ o. Tó náà bá ní toilet, ẹjọ́ ẹ ṣe kẹ ẹ wọn náà ẹ sàlọ́ Alákẹ́ tó kún lé mọ́ṣáláṣí wa yẹn. Ilé Ọlọ́run pẹ̀lú ilé tiẹ̀, ilé Ọlọ́run lọ́lọ́run pé mọ́ṣáláṣí o, gbogbo ibi tí mọ́ṣáláṣí bá wà. Bá a ti ń kalẹ̀ wa kún, bá a bá lè kalẹ̀ Ọlọ́run kún jù bẹ́ẹ̀ lọ, ẹ ṣáà jẹ́ àfún ní equal treatment ẹ at least. Èyí tó dáa ní wàláhì kílẹ̀ Ọlọ́run ọ̀dà jù lè tiwa lọ. Kí sì nílé Ọlọ́run fi dáa? Ẹjẹ́ ọmọ ni Ọlọ́run kò pé ẹ so gold mọ́bẹ̀, kò pé ẹ so silver mọ́bẹ̀, kò pé ẹ ṣe é ní ọ̀ṣọ́ tà ṣe jù. Àmì ẹ̀jẹ̀ mọ́sálásí ọmọ, ẹ̀jẹ̀ ó níìtì, ẹ̀jẹ̀ ó dùn wọ̀, ẹ̀jẹ̀ ó dùn dúó. Ẹ bá dá àwọn mọ́sálásí míì, àwọn tí wọ́n máa jáde ní rọ́ọ̀gì ẹ̀ ṣe gbogbo wa bá ti jókòó yìí, challenge ni. Ṣebí àárọ̀nù gbà kan pé àwọn tí àánú lè mi ti tó parọ́ kọ̀ọ̀kan lẹ́sẹ̀ chairman, àbí ṣé tí àwa máa kán ká tó rò pé a fẹ́ pààrọ̀ ẹ̀? Ẹ dá mi lóhùn o. Ìjọ ń tà ń lo rọ́ọ̀gì tí ò tí ì dáyé táìsì nísìnyí, ńgbà tó bá ti yá á wò pé rọ́ọ̀gì yìí ó ti tó, kọ́dà ń pààrọ̀ dalẹ̀ wa. Kọ́dà wọn làwọn àwọn míì náà tó wọ́n lu táìsì fọ́ pé eléyìí ò tó bá a mú mọ́, ẹja pààrọ̀ ẹ̀. Èé ṣe táwọn wá wo mọ́sálásí wà á dọ̀tí, ọmọ àrùn ilé Ọlọ́run? Ẹ dákun, ẹja ronú sí o, ẹja pàkíyèsí ara wa. Gbogbo ibi tó ń kálukú bá wà ní, bí wọn nìkan bá lè ṣe é, pèèyàn kúnra dá ẹ mọ lọ́jíìkì tí mo wí ní. Ẹ dákun, ẹja máa apply rẹ̀. Ebi ilé kan ní gbogbo wa ti ń jáde wa mọ́sálásí, ẹja máa compare standard ilé wa, ká máa try láti raise standard mọ́sálásí náà at least to that level. Ọ̀dà mo sì máa ń rí àwọn Haúsá tó ń gbìyànjú. Bí Ramadan bá ń bọ̀ báyìí, wọ́n nu mọ́sálásí ilẹ̀ Haúsá tí wọ́n ní tún fún. Ẹ kàn gbọ́ kọ́nà àwọn lè má mẹ́ni tí ń ṣe yọ kàn débẹ̀ kó lè pé wọ́n ká gbogbo rọ́ọ̀gì ibẹ̀ kó òkun tún fi mí sí. Ebi bá a ti ń ṣe ń lè wa náà nù. Kì í ṣe pé rọ́ọ̀gì ilé wa náà yá ńgbà míì, àákàn wò pé kò bá mu mẹ́ni. Ẹja ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ilé Ọlọ́run náà o. Ya àǹtọ́ irọ́ baytiya, Ọlọ́run nílé tèmi nù o. Ilé Ọlọ́run ní masalasi o, ilé Ọlọ́run ní masalasi. Ara ilé Ọlọ́run masalasi, ká tún pa kíyèsí náà. Ẹ dákun, ntọ́ dáa níbi gbogbo wa ti ń ronú pé bàbá kọ́ masalasi, bàbá kọ́lé tán ká kọ́ masalasi. Àmọ́ tá a bá pè ilé Ọlọ́run, àwọn àlùfáà ní kì í ṣe ilé tiwa mọ́. Ilé Ọlọ́run, open access lọ́gbọ́dọ̀ ní. Ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí lónìí, wọ́n wá tilẹ̀kùn kọ́lẹ̀ lómi sọ díẹ̀ ní stọ́ kò bá mu o. Níta bá ti pè ń lé Ọlọ́run, ntí ń jẹ́ lé Ọlọ́run, gbogbo ẹni tó bá fẹ́ ṣètò Ọlọ́run lọ́gbọ́dọ̀ ní access sí. Bàbá mọ̀ pé for security purposes, a ní gbà àwọn ọmọ wọnú ilé wa, ẹja bọ́ ta ń gbé níta fẹ́ǹsì wa. Àbúrò wa kan ṣe kíní kan tó dùn mọ́ mi púpọ̀ níjẹta, ó kàn pè mí láàárọ̀ ni pé kí n dákun, òun develop mọ́sálásí kan, Kí n wá bá wọn kájọ kẹ́wọn bẹ́ẹ̀, àwọn oníná lòún ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ bẹ̀. Ọmọ eke fa, àmọ́ lọ́n kọ́ ọmọ ẹ̀sìn ẹnjìníà ni. Nígbà mo wá débẹ̀, mo á ilé rẹ̀ dànù onílẹ̀ tó ń fẹ́ fi kọ́lé ní mọ́sálásí lọ́kọ̀ọ́kọ́. Wàláhì làbí. Àbúrò mi, ọmọ tó jìnnà sí mi dáadáa ni. Ó jìnnà sí mi lọ́jọ́ orí mo wí o, àmọ́ súnmọ́ mi púpọ̀. Ọmọ yín náà ni ọmọ Alhaji Mustapha ló kékeré. Mo á ń sọ fún jẹ dáa ni mo ní à Ọlọ́run lọ fọ̀nà mọ́ ọ. Mo ní kọ́ àwa tá a ké gan tó máa béèrè pé kí lọ́lọ́run wí, Ọlọ́run ọ̀pá wo ronú eléyìí, akọ́lé tá a tó máa ronú mọ́sálásí. Bẹ́ẹ̀ wàláhì làzim ń bẹ nù tán ńjọ́ tá nẹ́bí kọ́ dé Madina kó tó kọ́lé tí ó gbé mọ́sálásí lọ kọ́kọ́. Mọ́sálásí là nẹ́bí kọ́kọ́ kó tó nílé tí ó gbé. Gbogbo àti àwọn Abu Ayyuba ń gba ẹrù ànábì pé yàrá ló dé sí, yàrá ló dé sí, inú gbà wọn là nẹ́bí fi pèlè mọ́sálásí lélẹ̀. Wa kana nabiyyu sallallahu alayhi wa sallam, wọn nígbà nàbí bá sí rìnrìn àjò tó jáde kó Madina, idha raja'a mina safari bada'a bil masjid. Mọ́sálásí là nẹ́bí kọ́ wọ̀ kó tó wọlé rẹ̀ gbogbo gbàtà nàbí bá travel sallallahu alayhi wa sallam. Torí náà dákun, ń pè wá, challenge to all of us, ẹ jẹ́ á change attitude wa nípa alẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ á change attitude wa. Bá a ti lágbára mọ́ náà ni la yukallifu Allahu nafsan illa wus'aha. Kọ́nà bọ́ ipẹ́ ní náà láàmú tẹ́sí kọ́ máa mọ́. Bó ṣe ẹnu kí wọ́n gba ìyá kan tí ò tí ì ríṣẹ́ kan pé èèlò lẹ́ẹ̀ máa gbà tọ́ílẹ̀tì mọ́sálásí yóò gbọ́dọ̀ máa rùn, ẹ̀ máa fọ̀ ní ọgbà ń bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Maka máa wá pé àmọ́sá tọ́ílẹ̀tì mọ́sálásí àyẹ̀ ọ̀sẹ̀ wọ̀ tiẹ̀ ìdílé rẹ̀ wá sí wọ̀ ẹ́ tọ́ílẹ̀tì ìdílé Ọlọ́run ni ò sí wọ̀. Ọlọ́run kọ́ mọ́sá sàmánà wa tọ́ ẹ̀ inú tí ń já rìnrìn àgbọ̀dọ̀ mọ́ mẹ́nu bá pàtàkì jùlọ bá wa inú ìlú Ìlọrin la wà yìí. Ọ̀yàtọ̀ fáwọn wá sí tàǹsẹ̀ lẹ́yìn ìlú. Inú tí a bá lọ́dọ̀ àwọn àgbàlagbà ní gbogbo Nàìjíríà àti ìlú Ìlọrin wa ń bí, òun ni kí a máa gbọ́ kí mùsùlùmí ó máa fẹnu àtẹ́ ká àwọn sọ̀hábì ànábì Muhammad sallallahu alaihi wasallam. Èmi ò gbọ́ rí, èmi ò bá bẹ́ẹ̀ bá bá ẹ lè wí o. Inú tí ń panilẹ́kún tí ń ba nínú jẹ́ òní bá àwọn sọ̀hábì ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ẹ gbọ́ bọ́lọ̀ ti ròyìn àwọn sọ̀hábì ni laqad taba Allahu ala nabi wal muhajirina wal Ansar alladhina taba'uhu fi sa'atil usra. Àwọn sọ̀hábì nù, Ọlọ́run náà ó fi rinlẹ̀ bẹ́ẹ̀. Àwọn wo? Àwọn tó tẹ̀lé ànábì ńgbà tí nǹkan le. Al-Qur'ani ni o, fi sa'ati al-usra. Ńgbà táwọn sọ̀hábì ṣe Ìsìláàmù tí wọn nǹkan le, ńgbà wọn tàyàwó mi sí inú ọ̀rùn, wọ́n tún wá gbé òkúta lé inú ọ̀rùn pé bọ́ọ̀ bá kọ́ tí Muhammad tó máa wà nù kó sì pọ̀. Radiyallahu ta'ala anhu. Irú àwọn yìí ni a máa wá fẹnu àbùkù ẹnu ẹ̀tẹ́ bá wọn lẹ́nu mùsùlùmí. Sẹ́rí àwọn tí máa sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ kọ̀ gbà wá lójú o. Bí ó bá jẹ́ kèfèrí tó wá kéwú nítorí kó bá dẹ̀sìn rú, àwọn tá à ń pè ní orientalist, àwọn tí sọ ti pẹ́ ńgbà tó lọ́wọ́ òsì jọ jẹ́ pé mùsùlùmí ní sọ àpá wọn tí àbáwọn tí wọ́n ti dàrú, àwọn ṣíà tí wọ́n jọ́ta àwọn ìyàwó ànábì pẹ̀lú àwọn sọ̀hábì ànábì Muhammad sallallahu alaihi wasallam. Àfi bó ṣe wá jẹ́ pé láwọn àyè ńlá, àwọn àyè ìmọ̀ nílẹ̀ Haúsá, nílẹ̀ Yorùbá, àmọ́ bí àdáwò yìí ti wọlé bá wa. Ẹ máa gbọ́ ti Kánò, à ń gbọ́rọ̀ ẹ̀ lágége lẹ́kọ̀ọ́ náà, ń bà wá nú jẹ́. Irú àwọn ọ̀rọ̀ tó yá máa gbọ́ láwọn àyè ikọ̀ wọn.
Àmọ́ ìdẹ́ mi ń sọ yìí ni pé Ọlọ́run ó bí ẹnìkọ̀ọ̀kan wa kí lójúṣe tiẹ̀ nígbà wọ́n ń bú ànábì létí ẹ̀, wọ́n ń bú àwọn sọ̀hábì ànábì létí rẹ̀, kí lójúṣe tiẹ̀? Ojúṣe tẹnìkọ̀ọ̀kan wa ni ká mójútó o. Kọ́dà bó ṣe pẹ́nu pé wọ́n pé a ẹ má pilẹ̀ ọ̀rọ̀ rádaràda yìí nínú ilé tèmi, ẹ má pilẹ̀ ọ̀rọ̀ ránran ni wàláì. Kéèyàn ó jòkó kó yìí pé analysis sọ̀hábẹ́sẹ̀ báyìí, sọ̀hábẹ́sẹ̀ báyìí lọ́nà tí ò dáa, ọ̀rọ̀ burúkú ni. Alimami Ahmad bin Hanbal rahimahullah nínú àwọn aṣáájú wa dáadáa nínú ẹ̀sìn. Alimami Ahmad ní idha ra'ayta ar-rajula, idha ra'ayta ar-rajula yadhkuru ahadan min sahabati an-nabiyyi sallallahu alayhi wa sallam bisu'in fattahimuhu ala al-islam. Imam Ahmad ní bọ́bá rẹ̀ nìkan tí ń bá ń fẹnu kan ahada ọ̀kan ẹni wà nù àwọn sọ̀hábí anabi Muhammad sallallahu alaihi wa sallam, suspect Islam ẹni náà. Imam Ahmad ló wí bẹ́ẹ̀. Torí pé bẹ́ẹ̀ yẹn bá jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ gbà pé nǹkan Alukurani ní òdodo ni. Àwọn sọ̀hábí Alukurani ní radiyallahu anhum wa radu anhu. Laqad radiyallahu anil mu'minina idh yubayi'unaka tahta ash-shajara. Ọlọ́run la yọ́nú sí wọn. Torí pé àwọn tí ń sọ̀rọ̀ burúkú yọ ọmọ implication táwọn ń sọ o. Alimami Maliki sì ti fún wa lára ẹ̀ ní tó lélẹ́gbẹ̀rún ọdún. Ìmáàmù Maliki ní gbogbo ẹni tí ń bá ń bọ́ àwọn sọ̀hábì ànábì, tágẹ́ẹ̀tì wọn ànábì gan ni. Ó ní nítorí pé àwọn èèyàn náà padà wá máa wò dá bóòlù náà ti wá rí tó gbogbo àwọn èèyàn burúkú rọra. Kana rajula su'in walau kana rajulan salihan lakana ashabuhu salihin. Wallahi Ìmáàmù Maliki ló ti wí kalẹ̀. Ara implication tí ò dáa ní kéèyàn máa gbé gbogbo àwọn sọ̀hábí ọ̀dà àbí mẹ́ta àbí mẹ́rin nínú wọn tí ń gbọ́rọ̀ tí ń ka tírà táwọn ṣíà ń wí. Astagfirullah, ó wúwo lẹ́nu tèmi. Ọ̀ ń sọ pé ànábì fèèlì nínú sẹ́rẹ̀ nù. Nígbà tá ànábì wá jíṣẹ́ for 23 years tí ń kọ́ àwọn èèyàn ń kéwú, tí ń kọ́ wọn lẹ́sìn ọ̀wá. Ìwọ náà bọ́ bá jẹ́ tíṣà tí wọ́n kó mílíọ̀nù ọmọ tì ọ́ ẹ́ 997,000 wá fẹ́ẹ̀lì, ọ succeed nù àbó fẹ́ẹ̀lì?
Tíjà wọn náà failure.
Tíṣà wọn náà fẹ́ẹ̀lì. Anabi yìí ṣe fẹ́ẹ̀lì o, sallallahu alaihi wasallam. Anabi táwọn ọ̀tá Ìsìlámù gan jẹ́wọ́ pé he was the most successful man on the face of the earth. Wọ́n ń para ọkùnrin kan ní Michael Hart, èèbó ni, kọ́dà kìí ṣe mùsùlùmí. Ó wá ṣèwé kan, ó pè ní the 100 most influential people in the history of man, pé àwọn 100 èèyàn tí wọ́n lámìlaka, tí wọ́n yege jù nínú tán ọmọ anabi Adama, anabi Muhammad ló fi ṣe kò kíní, sallallahu alaihi wasallam. Wọ́n wá bí Michael Hart pé ayé ṣe mùsùlùmí, ó ní research wọn tó lead wọn tó nù, torí pé òun rí i pé kò sẹ́ni náà tó succeed lọ́nà ayé àtọ̀run bí anabi Muhammad sallallahu alaihi wasallam. Mùsùlùmí ọwọ́ àjòkó ní ọmọ wa gbé gbogbo àwọn tá anabi kọ́ńkéwù ni wọ́n dá, àbí àwọn tí Al-Qur'an ní radiyallahu anhum wa radu anhu, àwọn tó lọ yọ́nú sí. Torí náà gbogbo àwọn tẹ́sẹ̀ wọn jìn bó ti jìn yìí, abẹ́lẹ́ ọlọ́mọsá mọ́sá là wọ́n, ọlọ́mọsá fọ̀nàmọ̀ wọ́n. Wàláyé kọ́nà à ń wí ńkọ́kọ́, à ń wí gbangba o. Ntó dùn má wa ni pé kí wọ́n padà níbi tá a gbọ́ tí tá a gbọ́ láyé ibi táwọn náà ti ń sọ yìí rí. Ọlọ́mọ wa jẹ́sẹ̀ tó wà náà jìn, ọlọ́mọdé ara padà sí ibú. Àmọ́ ẹ dákun, torí pé ń ba nínú jẹ́ pé níbi wọ́n ti ń sọ àwọn ọ̀rọ̀ yìí gbà mí, àwọn kan náà ń hó láwọn ọ̀rọ̀ tó yẹ kí wọ́n máa sunkún. Òní mo fi ní èyí tẹ́ mi ń sọ lónìí, òní pé gbogbo wa ká máa ń dábàá wí fọlọ́run o. Ẹnìkan jò ní òun, mo ní ìwọ ti rí tó wí fọlọ́run nílọrin yìí ní kàǹkà tó ó bímọ bá sọ ní Abu Huraira. Kódé èmi náà ló ní wáàsí wáàsí jọ ti kó. Mo ní Ọlọ́run ti kọ́ wọ́n mọ̀ ẹ́ ṣe ìwọ pé á kọ́dà ńgbà wọn ń bú Abu Huraira, ọmọdé mi bínú gan-an Abu Huraira mọ̀ sọ kí ni jẹ́ pé èèyàn nífẹ̀ẹ́ yẹn jù báwọn lọ.
Bẹ́ẹ̀ gbogbo ọ̀rọ̀ tọ́rọ̀ bá débi tó ti yá yanjú ẹ̀, gbogbo tíra tí wọ́n láwọn ń kà yìí òfútu fẹ́ tẹ̀ ní. Àwọn tí èé sáàfà publicly ní wí. Àfà kan ní Azhari ọ̀tẹnubá Abu Hurairah yìí, àwọn àfà Azhari wọ́n jòkó yìí. Àmọ́ àwọn kan bíi Mahmudu Aburaya oníwèé ìròyìn tí kan kọ́ tó ní kọ́lọ́mù nínú ìwé ìròyìn, ọwọ́ ní bẹ́nẹ́fìtì kóun jọ ọmọ Lárúbáwá, ọkọ̀ tíra wa sọ di nǹkan gidi. Àwọn Mahmudu Aburaya ọmọ wa parọ́ níbi tí ọba ti sẹ́ni tí ó já wọn. Ẹjẹ ń sọ̀rọ̀ rẹ̀ kan fún yín tẹ́ fi mọ̀ pé ní tí wọ́n jòkó tí owó aláǹtakùn ni o, wàláyé owó aláǹtakùn. Mahmudu Aburaya náà lọ ga wọn ibi àmọ́ kó Abu Hurairah yìí, amalahu Allahu bima yastahiq. Ó ní ẹ máa wà Abu Hurairah o, tó bá jẹun lọ́dọ̀ Muawiya tán, yọ wá lọ kírun lẹ́yìn àyè. Àwọn èèyàn wá bí pé o sì mọ̀ pé Àlí àti Muawiya ń jà, èyí ṣe tó ń jẹun yà yín tó ń kírun yà yín. Wọ́n ní ọmọ wa gbà á sẹ́ẹ̀mọ̀ ni fa inna madhirata Muawiya abisa was-salata khalfa Aliyyi afdal. Yà ẹran tẹ́yìn orí jẹ lọ́dọ̀ Muawiya ń kì í, àmọ́ bá di dọ̀rọ̀ ọ̀run o, ẹ̀yìn àlílẹ̀ yóò ti kírun tó dáa. Ẹ dákun, sí ọmọ ta gbọdọ̀ máa sọ yóò lẹ́nu ọmọ ìjọ ọmọ kí wà nẹ́bí ibi ìyẹn wà jẹ lọ yà yín, ìyẹn wà lọ kírun lẹ́yìn ọ̀tẹ̀ ni mo jẹun lọ́dọ̀ mi ẹ̀jẹ̀ pé má jẹ́ orí mi o. Àmọ́rọ́ ni òwò aláǹtakùn ní àwọn àlùfáà ti já inú tàjí òrújú. Muawiya ò gbé bòmí, Sáàmù ló gbé. Aliyu ò gbé bòmí, Iraki ló gbé. Abu Hurairah ò gbé bòmí, Madina ló gbé. Ẹ dákun, Sáàmù sí Iraki, bẹ́ẹ̀ yẹn bá gbà lọ́nà Madina tó pọ́ ọ̀nà Madina ló fẹ́ gbà lọ Sáàmù láti Iraki, yóò rìn almost 2,000 kilometers. Ṣé ìwọ̀n ó wù yẹn ni tí yóò jẹ Madina yà yín, yóò wá lọ kírun yà yín? Ọ̀rọ̀ tí ọba làkà ìmú tí wọ́n jòkó tì nù. Torí náà ẹ dákun, à ń sọ eléyìí pẹ̀ntọ́lọ́mbá ló wọ́n fọ́ nàmà ọlọ́nkọ́ kàwá kún ní ẹ̀ntọ́lọ́wọ́ fọ́ nàmà o. Àmọ́ tí ń bá yẹn nínú jẹ́ ni o. A sì fẹ́ gbangba la ń wì yí ibi ọ̀rọ̀ tí Abdul-Jabari tí ń wúrọ̀ ẹ̀ Kánò já sí, wàláyà fẹ́ kí ti àwọn tilẹ̀ Yorùbá yọ já bẹ́ẹ̀, kọ́lọ́wọ́ ṣàánú wọn. Àmọ́ bẹ́ẹ̀ ọba yẹ lẹ́yìn pé àwọn ẹni Ọlọ́run ló wọ́n máa fi panu, ọ̀sọ́nà tọ́lọ́run ò lè gbà mú yẹn o. Man aada li waliya, Ọlọ́run ẹni ọba bá àwọn wàlíyù àwọn ẹni mi ṣọ̀tá, à ń bàjá o. Ọlọ́run bá Abdul-Jabari jà lọ́wọ́ nísìn, ń bàjá. Ọlọ́run má bá wa jà. Dákun, gbogbo ẹni tí kọba tí ma ìgbé àìkọ́ra má gbọ́ ọ̀rọ̀ yìí, má gbọ́. Gbogbo bí wọ́n bá ti ń fẹnu àtẹ́ bá sọ̀hábì àná, àwọn tọ́lọ́run ròyìn pé àwọn tó tẹ̀lé ànábì ńgbà tó lé. Ọlọ́run ní kọ́dà bí wọ́n bá ní kùdìẹ̀kùdìẹ̀ kí bá Kùránì dájọ́ bìlífù ní làkọ́dí tábà. Ọlọ́run láti mójúkò ńlá ìfi wọn, àwọn èsè màláìka, àmọ́ àti mójúkò ńlá ìfi wọn ittaba'uhu fi sa'atin. Èyí ò náà tó ńgbò lè làwọn pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam. Tó eléyìí tá a wí náà, ọlọ́mọṣáájú wúlò fún wa o. Ọlọ́run já sọ̀pọ̀ ọdún láyé àti láyé rọrùn, ọlọ́run kó gbà lẹ́sìn fún wa. هذا والله أعلم، وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين.
آمين.